Ẹyẹlé ó ń bọ̀ wá yá dàbà. Gbọ́wọ́ wá kí n bá ẹ lọ, ẹ̀rín sí mi kí n mú ẹ lọ fàràwé o. Ojú mi ó dojú ẹ o, tí n bá rí ẹ mi ò lè ṣàlàyé o.
Ló bá jẹ sókè lọ́jà kí ló má pàdé mi.
Ẹ káàbọ̀. How was shop? How was supermarket? How was shop?
Anyway, kí ló ń ṣe woman?
Ẹgbẹ́rù wọn wọlé pé máa lọ ní.
Ẹni sùúrù, this is our new friend, ọ̀rẹ́ wa tuntun, Charles lorúkọ ẹ̀.
Ẹ̀kọ́ gbẹ́rù.
Hey, just show him up to the guest room.
Charles Okafor àbí?
Mo lọ sí guest room. And you, I'll see you later. I'll tell you who this baba here is.
Charles ẹ̀yìn ìwọ̀n akílùkù.
Nwachukwu, Nwachukwu.
Nwachukwu.
For short, they call me Charlie Bobo.
Ẹni so.
Ìwọ ló máa lead náà, ìwọ ló ní kó mú lọ room.
Ẹ ṣé wo lè mọ̀nà dé náà rúùmù?
Mo máa dédé fún ilé tí mi ò dé.
Àṣé bí wọ́n ti ń sọ èdè àgọ́ lù yín nìyí, ó máa dédé fò. Wọ́n sọ bẹ́ẹ̀ fẹ́ ni ọba jù yẹn lọ.
Kí ló kọ́ ẹ?
Ẹ̀kọ́ ìyá ẹ̀ ni.
Kí ló kọ́ ẹ? I mean,
Ẹni kó lọ́kọ ẹ. À wèrè lè dé ọ̀dọ̀ yín o.
Ẹ̀yin Yorùbá, you're very fast in abusing people.
Ẹ̀yin ègún orí yín burú gangan, ẹ ṣe sùúrù sọ̀rọ̀ ara yín rárá. Ó kó sí wọ àyín, are you high?
You better be careful.
You better be careful.
The fact that I'm new doesn't mean anything. If I slap you there.
Wọn bí bàbá tó bí ọ̀dà, ìyá tó bí ọ, kókó slap mi báyìí. Slap mi kò fi jà bẹ̀rẹ̀.
Kí ló korúkọ ẹ náà?
Kíntù ni.
Kintu. Kintu, please. Kintu. I respect you.
Èmi ni Kíntù ọ̀dẹ̀ ni ọ́. Wọ́n lé sí Enter the Dragon.
Ìwọ ló máa wọnú dragon.
Ìyá Wáídì, ìyá Wáídì, wọ́n ní pé ojú ò lè gbọ́ràn báyìí la ṣe ń sọ létí ọmọ rẹ̀. Ẹ̀yìn alára agbó tí ẹ̀yìn ọ̀gá mú wá náà lé ní àná. Ẹ dákun, kí ni lábẹ́rẹ́ tó fẹ́ wá ṣe àyín tí àwa ò kápẹ́bù láti máa ṣe?
Ẹ ṣé wọ́n ló máa sọ fún mi pé kí n lọ sùn? Èmi tí mo ti jí mi mọ̀ pé mo fi àdá lọ́jọ́ máa sọ fún mi pé kí n lọ sùn, ìgbà wẹ̀ wà ń ta.
Wo ẹ̀yìn wo, má gbé òsì wọ àyín o, má gbé òsì wọ àyín. Tí èmi sọ fún ni pé alára agbó tó ọ̀gá mú wọn.
Sorry, well done. Good morning. So onye ilé láti kẹ́sọ̀ ọ̀rọ̀ dẹ́. So ibi tí yan bá dé, ó máa bèrè bó ṣe ń ṣe níbí èèwọ̀ bùnmí ní. So bó ṣe ń ṣe níbí èèyàn máa bèrè, so máa join. Now, all of a sudden mo jí this morning ni mo ṣe wá. Na mo fẹ́ bìyẹn. Kí ni iṣẹ́ tí ẹ máa ń jí ṣe early morning? Ṣé mi yá náà iṣẹ́ máa ṣe ní ilé ẹ̀? So kó explain fún mi, so máa lè mú èyí tí máa pick tí mi ló máa help. Kó má dàbí pé èèyàn fi yín rẹ̀ ẹ̀ ń dẹ́ ṣiṣẹ́.
Ẹ wo, Ọlọ́run ní kò bẹ́ẹ̀ o. Ṣé olóró tó sọ ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Èmi lè wà ní kíchìnì bíbá tí mo dáná tí mo sọ oúnjẹ. Ó ṣe wá tí wọ́n sọ pé wọ́n náà ló tún wẹ́ sóúnjẹ. Aṣọ fẹ́ gbàjẹ́ lọ́dún mi.
Níbo ni ẹ? Níbo ló ti gbọ́ yára nínú mi?
No network. No network. N tí ń gbìyànjú àti sọ ni wípé iṣẹ́ wo lòun lè bá wa fọwọ́ kọ́ láàárọ̀ kóun ó ṣe. Àmọ́ mo fi ọ sọ fún ní kó lọ sí àjà tó ga jù lù báyìí, kó wá fò láti ibẹ̀, kó fò bọ́lẹ̀, kó kú dànù. Period.
Kí ni máà nìyẹn? Kí ló sọ? Lájú rí nǹkan tó sọ. Máà nìyẹn. As in, kí ló sọ? Nǹkan tí mo ń try láti sọ náà Ó mọ̀ pé èmi ṣẹ̀ṣẹ̀ dé ni. And mi mo bẹ ṣe ń ṣe here before. And as a very good guy tó mọ̀ nǹkan tó ń ṣe, ó jẹ́ kéèyàn béèrè. Nítorí ó sọ pé abèrè ọ̀nà kò ní lose ya. Ṣòro mi yẹ. So torí ẹni mo ṣe wá bìá pé kí ni iṣẹ́ tó wà ní ilé tí wọ́n ń ṣe tó ń ṣe tí mo lè join nìyẹn kí ọ̀kájọ́ máa ṣe àti ní iṣẹ́. So very good. Ìyẹn ni mo ń bẹ̀rẹ̀ pé kí ni mo lè help ẹ ní ibẹ̀ tí mo lè ṣe.
Ṣé o rí kíṣìnì tèmi wáyé? Èmi ni mo permanent síbẹ̀. Ṣé ó ti yé ní sí?
Okay.
Tó bá jẹ́ pé tó níṣẹ́ ilé yẹn ni, ìwọ kọ̀ bọ́ sí gbòòrò kó bẹ̀rẹ̀ sí nínú gbogbo ilẹ̀ ẹlẹ̀, gbogbo mọ́ọ̀bù táìtì, gbogbo táìsì yẹn kó bẹ̀rẹ̀ sí nínú tọ́lẹ́ẹ̀tì, kó nu gbogbo ẹ̀. Àmọ́ kíṣìnì èyí tó sọ pé ó fẹ́ wá sí kíṣìnì yẹn, kó wá sí kíṣìnì kó kún ẹ rárá.
Okay, very good. Ọ̀rọ̀ ti yé mi. That ìwọ ló ní kíṣìn yẹn. Ló ń ṣe oúnjẹ here. Kí máa dẹ̀bi. Any other thing mo lè ṣe.
Ẹ wà nulẹ̀ wá fọ́ tọ́lẹ́ẹ̀tì.
Very good. Toilet, everything. Mo gbọ́ kò tí máa nìyẹn sọ. Èmi ló sọ pé kó mú mi lọ àjà. Àjà tó gé jù ní Dubai kí mi lọ fún láti ibẹ̀ kí n kú.
Ó fẹ́ pa ẹ ni.
Kò lè pè mí. Ó máa pẹ̀rẹ̀ ẹ̀. Kò lè pè mí. Nítorí orí mi, ẹni tó bá dérí sẹpa, apá máa pa.
Ẹ kí ló dé tó sọ̀rọ̀ báyẹn? Mi tí mo dẹ̀ tún bẹ sọ̀rọ̀ sọ pé orí mi ò pè é.
Mi ìsòkórí o pé a ní apá, ẹni tó bá dérí sọ, apá máa pa.
Bọ́bá là ń kọ́ mẹ́rin orí kò yí sí o.
Okay, very good. In case, please, mop ẹ yẹn. Mop tí mo lè fi mop ilẹ̀, kí n máa fi inú lẹ̀ dáadáa. Ń gbọ́ lọ́wọ́.
Irú àárọ̀ ọkọ̀ wo náà mo wáyé? Kébì lọ máa ṣẹ́ tèmi fún ẹ kó fi nulẹ̀. Wọ́n ò níṣẹ́ títí ẹ tó lè mú kó máa fi nulẹ̀.
Come on, shut up. Kí ló ṣe woman yìí náà? Inú mi ti ń ru. Àti ní mop, mop, onye mop. Kí ní onígi tó ní ìrùkẹ̀rẹ̀ nídìí. Tó fi ń nulẹ̀.
Mọ́ọ̀bù.
Yes.
Èmi ò gbọ́ nǹkan, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ máa wojú mi dáadáa o. Èmi ò kí ń gbọ́ o. Ṣó ti yé ní sí?
Ẹ kì í gbọ́.
Ẹ kó bá dìpọ̀ máa fọ́mọ ológun ẹ lórí.
Kí lórúkọ ẹ? Kí lórúkọ ẹ?
Èmi á fẹ́ wọ̀ torí kí ló bá yẹ.
Àní kí lórúkọ ẹ?
Ẹ wo, ẹ tí gbọ́n kankan. Ṣé wá rí eléyìí tó bàjẹ́ jù ń bẹ̀ ni wípé ṣé mọ̀ pé ilé ìwé tẹ̀yìn lọ ni wọ́n gbọ́dọ̀ fowó tọ́ yín. Àwọn yẹn private lẹ́yìn lọ. Ṣé láwọn táwa ń lọ sí public, àwọn orin wa báyìí tẹ́ bá gbọ́, irú eléyìí tẹ́ máa ń kọ tí kú tí kú little star, àwọn ọ̀dà wọ́n tó àwọn ẹ̀kọ́ ọbẹ̀. Tẹ́ tá bá fẹ́ jáde ẹ̀yìn oníwèé mẹ́wàá ni ọdún mẹ́fà wá ti pé o, ó ti pé o, ara mi ìgẹ̀ Àmàjọ ìjẹkúrú jẹjẹ.
Ṣé bẹ́ẹ̀ tí bàbá jó sí lélẹ̀? Mr. Ladi o.
Ẹ jẹ́ tó fún yín nìkan táwa fẹ́ kọ ẹ̀yìn national anthem.
You mean Arise, O Compatriots?
Ẹ jẹ́ kọ́, ẹ jẹ́ kọ́, ẹ wò bẹ́ẹ̀ ṣe pé tó dùn, ẹ̀bùn ti kọ́ yín nítorí pé private lẹ́yìn lọ. Ẹ máa wo ibi tó ti wọ́. Ara èso kan pàṣọ Nàìjíríà kan ló bẹ́. Òbé. Tí gbogbo Nàìjíríà bá kọlù bẹ́, ṣé kò yẹ kí bàbá òbé ti kú tipẹ́? Nàìjíríà tó bẹ́, ìjà ní gbogbo àwọn máa kọlù láwọn ní tó sáfà fàwádà láì wíṣọ́ fẹ́fẹ́ fàfẹ́ dálé sọ́fà ní freedom.
Okay. Ẹ ṣe yìí ti tó. Ẹ jọ̀ọ́, I don't. Ah, kí ló dé?
Mr. Unity láfi kásẹ̀ wèrè lẹ̀, èrè bá tán.
Mr. Ladi.
Ẹ wo, ẹ wo, ṣé ẹ fẹ́ kankan mọ́ lálẹ́ ìkẹ́ tó sùn? Yé, ẹni tí gbé mi náà, ṣé ẹ fẹ́ kankan mọ́ lálẹ́ ìkẹ́ tó sùn?
Okay, yeah. Where are you now? Mommy Wide. Èmi àti Charles fẹ́ sáré dé mọ́ mo máa ní ìdàtí lọ ra àwọn aṣọ kan. Ṣé wọn pé látìgbà tó ti dé kò láṣọ kankan náà tó ń wọ̀ lọ títí. Ọlọ́run ló ní èmi fúnra mi gan ní mail shirt kan nínú drawer ni mo ní kí n fún kó wọ̀. So, màá rí later, I make sure pé take care lé.
Ẹ wo, ṣé ni wọ́n ti dàgbà ju kíláàsì tẹ̀sán pé ẹ fi sí wọn primary three, wọ́n ti dàgbà ju primary three lọ. Ṣé blackboard lè fẹ́ rà fún ọ ni àbí big note?
Kí ló ṣe?
Kí ni mò ń sọ, kí lẹ̀ ń sọ? Mo ní mo fẹ́ lọ ṣe shopping fún yàn. Ẹ̀yin sọ̀rọ̀ pé blackboard àbí kí ni problem yín?
Ó ní mo sọ pé àwọn tíṣà onígbà adúró eléyìí ni ó ṣètò yìí primary three, primary three.
Do you understand what I'm saying?
Amen, amen, amen.
Mr. Ladi, ẹ jọ̀ọ́, ẹ take care inú ilé. Mo fẹ́ lọ ra àwọn aṣọ fún Charles. Nǹkan tí mò ń sọ fún ọmọ àìní yẹn. Bí akí bá ti lọ, kẹ́ bá bá mi sọ̀rọ̀ sí etí ẹ̀ kó máa gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ. Why is it that gbogbo ìgbà tí bá ń sọ̀rọ̀, tí bá ń sọ ẹ, wọ́n máa sọ, wọ́n máa sọ bí ìgbà tẹ́ pé èèyàn domi sápẹ̀rẹ̀ ni wọ́n ń gbọ́rọ̀ mọ́ ni? What is all this?
Ẹgbẹ́ tí ń dàn gangan lọ́kọ̀ sí yìí.
Ọ̀rọ̀ yín ti padà yé mi. Now, èmi àti Charles a fẹ́ lọ sí mall. I need to shop for him because he need new clothes. Mr. Ladi, mo ní ìdá tí lọ ra àwọn nǹkan fún Charles. So ẹ dílé mú. Meanwhile, Charles, make sure that you remind me I need to buy stuffs for them as well.
Okay, keep in mind, yeah. You want to buy something for them too, eh?
Yes.
On your clothes, yeah?
Yes.
Oh, very good.
Ẹ ẹ ẹ sùn, ẹ̀yin ẹ wo, ó ti ń jí aṣọ yín wọ̀ àtàwọn ṣé ni yín ti ń kó wọ̀, ẹ fura sí wèrè ẹ o.
Mi kúkọ ọkọ.
Òkú kankan.
Yes, o madam o fún mi herself.
Kò sí àlùkò tó lọ bá. Ọ̀dà kìíní ló jẹ́.
Come get out.
You okay? Kí ló máa ń ṣe yín tẹ́ máa ń ṣe báyìí náà? Ẹ tún ti gbé wáyé, ẹ tún ti gbé dọ́dọ̀ àlejò. Mo ní ìmọ̀ àtìyàn fẹ́ lọ ra nǹkan ẹ ẹ ní dustbin fún kí lẹ fẹ́ kó fi waste bin ṣe?
N fẹ́ kọ́ dànù.
Kó dànù sínú mọ́tò mi. Ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ sọ náà.
Amen, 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 amen. Ah.
Need help.
Jí ká máa lọ.
Kí ló ń ṣe? Eléyìí lè mọ̀ kọ̀kọ́ síta kápítà kó mọ̀.
Wọ́n sọ pé ìfẹ́ lọ ra cloth fún mi, cloth as in aṣọ máa wọ̀, kò ń ṣe street capital.
Ó mọ̀ síta kápítà.
Kẹ́tọ́ wúrí bí eégún lẹ́wà.
Ok, kò sí wàhálà. Ẹ wò ó, ṣé ní nǹkan tí ń ṣẹlẹ̀ o?
Ìyá Wáídì.
Ẹ máa mọ mi pa.
Ìyá Wáídì. Kì í ṣe ọ̀rọ̀ iléèwé ni wọ́n ń bá ẹyẹ wèrè ní sọ̀wọ́. Ohun tí wọ́n ń gbìyànjú àtúntò ni pé àwọn fẹ́ lọ ṣe shopping aṣọ, àwọn fẹ́ lọ ṣe fún.
Irú kíni yẹn? Wọ́n fẹ́ ṣí ṣọ́ọ̀bù fún un. Torí kíni? Kí ló fẹ́ tà? Kí ló fẹ́ yóò fẹ́ tà tó ju ráìsì lọ? Ráìsì àtẹ̀wà. Ẹ́.
Ní tí wọ́n ń sọ kọ́ ni. Ní tí wọ́n ń sọ kọ́ ni. Jẹ́ kọ́rọ̀ mi ó wọ̀ létí o. Ọgbọ́n àní wọ́n fẹ́ lọ ṣe shopping aṣọ tí wọn ò ṣe fáwa láti ìgbà tó ti dé àyín. Wọ́n fẹ́ lọ ṣe fún ọ̀gá tó ti ń fi góòdì sí wèrè lọ́rùn. Wọ́n ti ń bọ́ sọ sí lọ́rùn tẹ̀mí gbìyànjú àti sọ fún ọ nìyí. Kọ́ láti ẹlẹ̀ o.
Wọ́n fẹ́ lọ ṣe shopping fún un. Shopping ló sọ. Wọ́n fẹ́ lọ ṣe shopping fún un.
Shopping ni.
Nǹkan tí ń ṣẹlẹ̀ o.
Wọ́n ti gẹ̀ẹ́tì wa.
Ọmọ Yíbò ti Kàsámù lé wa lórí. Àbí ká fura.
Kí ni mo ṣe?
Bárẹ́ ní bala bí ọ̀lẹ làárí. Ilé ayé o, a kò ṣe farawé.
Charles. Charles.
Charles. Charles. Charles. Orúkọ mi. Charles. If you cannot pronounce Charles, please call Charlie Bobo.
Ẹ̀mí ló mú pẹ́ ọ́.
Mi count here.
Sórí iná lè ibi tí wọ́n bá fi ẹlẹ́mọ̀ṣọ́ sọ, òun ni kò sọ. Nítorí wípé àwa jẹ́ ọmọ Yorùbá àtàtà la ṣe fẹ́ gbà ọ́, la ṣe fẹ́ welcome ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, àní gbà ọ́. Torí bí madam ṣe mú ọ wọlé ní bẹ́ẹ̀ náà láṣẹ ní kí wọ́n ti ọ̀tà. Ń táwa bá sì bá wọn sọ, òun ni wọ́n gbọ́. Fọwọ́ síbi tó yẹ kọ́wọ́ gbé o. Má ṣe làwùlàwù, má ṣe gìrìgìrì, má ṣe gbàgbà. Tó bá ti ṣe nì, ó ti tán. Àwa mẹ́tẹ̀ẹ̀ta á jọ wà, kò ní síjà, kò ní síta. Àmọ́ tó bá wà, ọ̀ á po wèrè mọ́ra wa náà lè béèrè lọ́wọ́ ẹ̀, àbí?
Charles, nǹkan tí èmi fẹ́ sọ ni pé kó má fẹ́ báyìí, kó má fẹ́ ra tó ti yẹrẹ sí àmọ́ madam èèyàn tó dáa ni wọn, ó dẹ̀ máa ń tọ́jú wa, máa ń gbà fún mi lóúnjẹ báwo bẹ̀ madam.
Kí ló ṣe yín?
À ń sọ̀rọ̀ lẹ̀kẹ́ tó dé ni pé wọ́n fẹ́ bá wa nípàdé ọ̀rọ̀
Ọ̀rọ̀ lẹ̀kọ́ náà sọ.
Mr.
lẹ̀ ní.
Ladi.
Yes.
Ẹ jókòó.
Albarika.
Albarika.
Sit down, please.
Albarika.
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 Albarika. Albarika. Albarika.
Ọ̀gá tèmi albarika.
Èèyàn Pasuma albarika. Albarika.
Albarika.
Albarika.
Albarika.
Kí ló ṣe yín?
Mò ń yìn yín ni.
Anyway. Reason tí mo ṣe pè yín pé kí gbogbo yín bọ́ta pé mo ní ìdá tí bá yín sọ̀rọ̀ nítorí Charles ni.
Òun náà làwa náà ń bá sọ. Kódà mo wà bẹ́ẹ̀ tẹ́ fi dé tẹ́ fi yọ pé tọ̀.
Allow madam to talk na. Etí mi nǹkan tó fẹ́ sọ, ó sọ pé òun náà ló ń bẹ́ mi sọ. Kí ni nǹkan tí wọ́n sọ?
Etí mọ̀ nǹkan dáadáa ẹgbẹ́ èdè Yorùbá.
Mr. Ladi, kí ni problem yín náà? Ṣé mo nǹkan tí mo fẹ́ sọ ni? Àbẹ̀ mo reason tí mo ṣe pè yín? Mo nítorí Charles lọ ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ ọ̀kan mi.
Anyway, to cut all long stories short, Charles ò ní lè máa bá yín ṣiṣẹ́.
Yeah, the grace of God is sufficient.
I brought him here because I wanted him to join you in working and assist you. But mo ti rí pé kò ṣẹni tó lè ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí because ẹ̀yin méjèèjì gan tó láti handle ara yín.
Yeah. Igi mú jìnnà sọrí.
Ẹ ṣé gbogbo ọkọ̀ sọ̀sọ̀ ní ìsìn.
He has a whole lot of qualifications that I have found out myself.
Ẹ wo, ẹ madam, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ yóò ṣe o. Ẹ jẹ́ sáàsì ó ṣiṣẹ́ dáadáa torí pé bẹ́ẹ̀ ti mú wá bí olùrànlọ́wọ́ ni ọ̀dà, àmọ́ tí ó bá ṣiṣẹ́ nì yóò yọ̀lẹ̀, bẹ́ẹ̀ bá sì yọ̀lẹ̀ yóò jalè. Ẹ jẹ́ ó ṣiṣẹ́.
Charles ò ní lè ràn yín lọ́wọ́. Ẹ máa need àti help ara yín. The qualifications that Charles has is too much for him to just come and sit here. Because what am I here for? Mo wà mí báyìí láti help ẹ, so why tí mi ò lè help ẹ? Mi lè jẹ́ kó waste bẹ́ẹ̀ yẹn.
Ẹ wo, Chance, Charles, which time I tell you say oga e no good? Which time I tell you say oga e no good? Abeg o, make you no lie for me o.
Jesus, well, ìyá wẹ̀dẹ̀. Ìyá wẹ̀dẹ̀ wà yìí. Okay, wait. Igbo ni mo sọ fún ẹ pé madam sọ pé ìwọ ọ̀dà or èmi sọ pé madam ọ̀dà. And please, my name is not Chance. I'm a Charles. If you cannot pronounce that name, just call me Charlie Bobo. We dey go finish.
Ṣé fẹ́ gbọ́ sọ̀sọ̀ ẹgbẹ́ burúkú tó pa ó lè máa bá òun ní yàrá gbà tó ń sùn èmi nígbà wo?
Ìyá wẹ̀dẹ̀. Ìyá wẹ̀dẹ̀.
Báwo lẹ ṣe máa ń ṣe báyìí náà? Tí n bá sọ̀rọ̀ ẹ̀ ní tí jẹ́ kí n sọ̀rọ̀ délé ẹ̀kọ́ máa sáré bẹ́ ẹ máa ń bẹ́ gan ẹ̀ ń fò. Kí ló ń ṣe yín ná? Ah, Mr. Aládé máa nídàá tí máa bá woman yìí sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn ti ń sú mi o.
Ṣé fẹ́ gbọ́ ọkọ̀ tí madam sọ ní sí? Wọ́n máa lọ sí kíchìnì o, tó bá lọ sí kíchìnì yẹn gbọ́ngàn ní wàhálà o, ṣé wàá yí o.
Ìyá Wàídì. Ìyá Wàídì. Nǹkan tó ń ṣe yín. Nǹkan tó ń ṣe yín. Ah, oh my God.
Àtàwọn náà bẹ.
Àtẹ̀wò yẹn. Yes, madam.
Go in.
Very good.
Objection, my lord. Objection, my lord. Ẹ wo, kò lè lé mi nínú ilé yìí o. Ṣó ti yẹ yín nísìnyí? Kò lè lọ kíchìnì o. Ẹ má jẹ́ kó lọ sí kíchìnì o. Mo fún lóúnjẹ lásìkò tó yẹ kí n fún o. Ṣé o tán? Òun náà sọ oníkọ́ ọmọdé kíchìnì o.
Yé ah ó yìí tì mí, yìí tì mí.
Èmi yìí tì á.
Ó yìí tì mí lápá.
Èmi yìí tì á.
Ṣáàtì yìí tì mí lápá.
Jẹ́jẹ́ ni mo kọjá lẹ́yìn tó dẹ̀ fún mi ní àbádà. Ṣé mi yìí tì á?
Èmi fún ọ lábàdà. Sí wàhálà, ẹlẹ́dàá mi ò dà. Ẹlẹ́dàá mi ò dà fún Charles.
Daddy, ma, mommy, what is wrong with you?
Charles ò ṣiṣẹ́ náà lé mọ́. Ah! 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 Ah!
Will you leave here?
Ǹjẹ́ o mà?
Ẹ kúrò lẹ́yìn mi, mi ò fẹ́ rí Mr.
Ẹ ìmọ̀ mo ní qualification o.
Ladi.
Tó bá yẹ pé qualification ni Charles fẹ́ fi ṣáàṣì mi wà láì, mo ní qualification jù lọ o.
Ah, ṣé ló máa ń fowó ra wàhálà ni?
Tabarẹ́ ní bala bí ọ̀lẹ làárí. Ilé ayé o, a kò ṣe farawé. What you see sometimes may be deceiving, no. Yíyẹ tó yẹ̀yẹ́ lé ó ń bọ̀ wá yá dàpà. Gbọ́wọ́ wá kí n bá ẹ lọ, ẹ̀rín sí mi kí n mú ẹ lọ farawé o. Ojú mi ó dojú ẹ o, tí n bá rí ẹ mi ò lè ṣàlàyé o.
Ṣé ẹ̀yin ọwọ́ mi ò máa yín lẹ́yìn?
No, no, no.
Orí ẹ wọ́n má dàbí ìgbà tó lọ ń fi ẹ̀gún ha odidi skin ní báyìí.
Mr. Ladi, yẹn tí máa ń fọ́ ní jù. I know, fine.
Ṣé o ti dà báyìí?
Yeah, that's okay.
No, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Yes ma. Ẹ kúṣẹ́. Yes ma. Ọ̀rọ̀ kan sì wà tí mo fẹ́ bí yín o, bóyá tẹ bá wá múra tán kẹ́ ẹ pè mí.
I know, ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà sí náà.
Ká sọ báyìí.
Yeah. So, ẹ lè jókòó báyìí.
Ẹ má bínú pé mo ń gbà àkókò yín o.
No, ẹ má worry, ẹ jókòó.
Ah, ẹsẹ̀ mi, ah, ìyẹn ká tẹ́lẹ̀.
Ẹ̀jẹ̀ ká tẹ̀lé o. Ọlọ́run tó dá yín, tó dá yín kò ní yà yín yàkuyà.
Àmín.
Ṣé rí èmi àti ìyá Wáídì, ẹ mọ ẹyẹ tó so wá, ẹ kàn gbà wá tọwọ́ tẹsẹ̀ sílẹ̀ ni. Ṣé wá rí láti ìgbà tá ti ń bá yín gbé, tá ti ń bá yín ṣiṣẹ́, tẹ̀ tí ń fún wa lówó, mo fẹ́ má rí ẹ̀yin bóyá boyfriend ni o, àbọ́kọ yín ni o, kò rí kankan rí. Èmi tán kéré o. Ṣé wá rí ìyá ni o, bàbá ni o, àbúrò ni o, ẹ̀gbọ́n ni o, rí kankan kọ́ wá yín wá rí wá wá. Ṣé bí wọ́n bá pọ̀ jù kéèyàn obìnrin yín pé tọ̀ báyìí kàṣà báyìí kàwòdì kẹ̀sì sọ fún olúwẹ̀ nítùbínú bí ẹ̀yẹn mo fi ní kí n sọ ní dètà mọ́gbà tẹ́ wá ní sọ báyìí nà mo ṣe ní tọ̀ ọ̀rọ̀ nílé, ọ̀rọ̀ nílé, ẹ má bínú.
Mr. Ladi. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa explain fún yín báyìí? Well, nǹkan tó lè mú yín láti béèrè ẹ̀kọ́ tẹ́ béèrè yìí, ó mean pé ẹ nífẹ̀ẹ́ sí mi. That you really do care about me. Oh, mo mean pé ẹ care. I don't know how to explain it in Yoruba. Mo mean pé ẹ care pé you do care pé you are caring.
Yup, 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 kill, kill, yup. Ó ti yé mi báyìí, ó ti yé mi báyìí.
Bẹ́ẹ̀ni, so ṣe rí èmi tí mo wà níwájú yín yìí, lóòótọ́ àti kékeré ni mo ò ti ní ìyá àti bàbá mọ́. Mi ò lẹ́bí, mi ò lára. Èèyàn kan ṣo tí mo tún lè sọ pé mo mọ̀ nígbà yẹn ni stepmother mi. Àmọ́ ìgbà tí wọ́n fi mí sọ́dọ̀ wọn, kò sí gbogbo ìyà tí wọ́n ò fi jẹ mí.
Ah, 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 ah.
Àtìgbà yẹn ni mo ti ń forí jáwé forí jégbò pé kémi náà tiẹ̀ lè déèyàn láyé. Àmọ́ Ọlọ́run dẹ̀ bá mi ṣe. Mo lu àlùyọ.
Ah, Ọlọ́run máa ṣe o, Ọlọ́run
Mo padà rí bá ti ṣe. Mo struggle, mo hustle, mo suffer, ìyà jẹ mí. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo padà rí díẹ̀díẹ̀ kó jọ. Èmi yìí náà rèé. Mo padà di ẹni tó nílé níbí, tó ní lókè òkun, tó nílé káàkiri gbogbo àgbáyé ní díẹ̀díẹ̀ níwọ̀nba tèmi. Ọlọ́run ò fi ìyà jẹ mí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ ẹ̀yin tẹ́ wà níwájú mi yìí náà, mi ò mọ èèyàn kankan mọ́ yín. Mi ò mọ ẹbí yín. Mi ò mọ ara yín. Ìyá Wàhídì, kò sẹ́yìn tí mo mọ ẹ̀yin ẹ̀ ń bí àbí mo mọ èèyàn yín.
Ìyá Wáídì, ẹ mọ̀ ẹ mẹ́yẹ tó Ọlọ́run ọ̀jẹ̀ ẹ sì ń fún wa lówó iṣẹ́
Ṣé mo mọ ẹbí yín kankan? Èmi kàn feel pé ká máa ṣe dáadáa nílé ayé yìí.
ìyẹn ló pé.
Àmọ́ ẹ sọ̀rọ̀ ọkọ. Kí ni mo fẹ́ fi ọkùnrin ṣe láyé yìí? Kí ni mo fẹ́ fi ọkọ ṣe? Lẹ́yìn kí n gbàdúrà sọ́lọ́run, kọ́lọ́run túbọ̀ máa bùkún gbogbo èyí tó ti ṣe fún mi, kí n má fò ṣánlẹ̀, kí n má kú mọ́ yín lójú. Ẹ̀yin yìí náà ti dára mi. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yìí lẹ̀ àtún máa sọ lọ́jọ́ èmi.
Ẹ wò ìtàn yìí ó wà piteous, ó wà pathetic, ó wà sorrowful. Ẹ má bínú pé mo lọ hu nǹkan tó ti pẹ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ má wọ ẹ nù, ẹ béèrè ọ̀rọ̀ ni mo dẹ̀ ní láti ṣàlàyé fún yín.
Ó dà bẹ́ẹ̀. Ẹ̀bẹ̀ tí wàá wà yín nìsín pẹ̀lú gbogbo ohun tẹ́ kó jọ pátápátá o, àti tòkè òkun ni o, àti ti Dubai yẹn ni, àti Nàìjíríà, ẹ lẹ́bí kankan, ẹ lára kankan.
Kò sẹ́bí, kò sára, èmi àtorí mi àtẹlẹ́dàá mi àtọlọ́run la dá dúró.
Àtọ̀lọ́hun
Torí ẹ̀ náà ni mo ṣe feel pé okay, tí bá tẹ̀ ṣe ń rí ẹ̀yin àti ìyàwó àyídì tí bá ṣe wà láyìíká mi, inú mi ayé máa dùn, màá máa rí ẹ̀rín ẹ̀ mọ̀.
á máa dùn.
So ẹ má jẹ́ ká ṣí àwọn egbò tó ti sàn.
Tó ti jiná, ẹ wò, inú yóò sì ní bàjẹ́, inú yóò máa dùn kálẹ̀ ni. Ẹ wò, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run wàá sọkọ̀ tí ó máa pa yín lẹ́rìn fún yín.
Ẹ̀yin bá tó ọkọ ṣe fún mi, tó bàbá ṣe fún mi. Mr. Ladi, ẹ jẹ́ kọ́kọ́ wọn bá tiẹ̀ lọ.
Àti tọkọ̀, àwọn náà tọkọ̀ ṣe.
Ọ̀rọ̀ ẹ fi gbogbo yẹn lẹ̀, ẹ lè wá máa lọ sí tó bá tún dalẹ́ tí bá ti padà dé.
Ìwà crack jacks.
Pé ẹ tún máa padà wá crack jokes for me. It's called jokes. Ẹ má dojú tì mí níta lọ́jọ́ ìwé, Mr. Ladi.
York.
Jokes.
Yorkshire.
Ah, okay. Ẹ wá máa lọ.
Nígbà tí ẹ̀ ń pẹ́ yín jokes, jokes, jokes.
Ẹ tètè wá máa lọ jàre, ẹ jẹ́ kí n wá ṣọ́mọ lọ níṣẹ́.
Ìyàwó Àìdè, ṣé bí a ṣe máa wòrọ̀ Charles níran rèé tó jẹ́ pé ọmọ àtọ̀húnrìn wá kan yóò wá sínú Dubai àyín, yóò máa lálẹ̀ má wà lọ́wọ́ láwa tó jẹ́ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi, ìwọ àtọ̀gá bá ti wà rí, tá a bá fẹ́ bọ́gà sọ̀rọ̀, á wọ̀ náà lé ni, á jọ ṣe gbogbo nǹkan pọ̀, á jọ rò pọ̀, á jọ yí pọ̀. Ọwọ́ á dẹ́ta ìdí nìsín, ó sì mú gbogbo ẹ̀, ó ti fọ̀bẹ́ sáré. Ṣé ọwọ́ á da kó jẹ́ wípé gbogbo ń tá a padà sí wàhálà fún pátápátá, eléré ibú ṣàṣọ káfọ́ àbí ṣàṣọ kóńdó ni òun ni wàá dàrú mọ́ wa lọ́wọ́ tí mo fi rò ní.
Ẹ wo, ṣe rí gbogbo nǹkan tó sọ, ó gbẹ̀lú yé mi.
Àmọ́ tí o bá ń ṣe dáadáa, kí o máa kọ̀tínú láti máa ṣe dáadáa. Ṣé orí nǹkan tó sọ yẹn má dáná sẹ́ni ẹlẹ́ni lọ́rùn o. Nígbà tó sọ pé ó fẹ́ para ẹ̀ sí mádàmú lọ́rùn ní ìsìn, pé ó fẹ́ lọ para ẹ̀ sí mádàmú lọ́rùn, jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run, kí ni màmá yìí ṣe fún ẹ tó ló fẹ́ para ẹ̀? Ṣé kò sanwó oṣù fún
No network. Ìyá wa ìdí. Ìyá wa ìdí. N tẹ́mi ń gbìyànjú àti sọ fún ọ ni wípé Charles ọmọ Ìgbò ó ti dé láti ìgbà tó sì ti dé sínú ilé ńlọgá ti ń yíwà padà sáwà. Ṣé káwa méjèèjì ká fúngun mọ́, ká pàdé àpòpọ̀, ká lè dànù? Tá bá ti lè dànù náà lè àròjù ráyè ṣe tiwa padà. Ọ̀gá máa fẹ́ràn wa, á máa wọ yàrá ọ̀gá, á máa ṣe bá a ti fẹ́ bá a ti ń ṣe tẹ́lẹ̀. Tẹ́mi sọ nìyí.
ẹ? Ìyẹn ṣáǹsì àbí kí ló pé ṣáǹsì?
Charles, Charles
Nǹkan tó sọ ni pé ṣáǹsì ó ti ń ṣe ju ara ẹ̀ lọ.
ń ṣe jù rẹ̀ lọ, ṣe jù rẹ̀ lọ.
Ẹ̀yin wàá ṣe nǹkan kan. Ṣé mo rí pé ìwà Yíbò ó yàtọ̀ sáwà Yorùbá? Yorùbá làwà. Nǹkan tó tẹ̀ máa ń bá mi lẹ́nu kó tó bá ti máa ń sọ̀rọ̀ ẹ̀ wọn Yorùbá rẹ̀, àyà mi máa já.
Tó ti rí láka.
Báyà mi ṣe ń já ẹ̀mú kan tó kà sára, èmi mánéèjì ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ kò sí nǹkan kan. Ṣé bí màdàmú kó gbogbo wa pọ̀ bí ẹbí ni? Kò mọ̀ mi rí, èmi náà mọ̀ rí. Ẹ kò sí wàhálà, wọ́n jẹ́ kẹ́nìbọ̀dì máa ṣe títí ẹ lọ, a máa mọ̀.
Ok, ọ̀rọ̀ ẹ ní í yé mi bọ̀. N tó ń gbìyànjú àti sọ nísìnyí pé bí Charles ti ń ṣe náà lè tí ń tẹ́ bàṣubàṣu, tí òun àtọ̀gá ti di 5 and 6 tí wọ́n ti lẹ̀ pọ̀ ní ọtí Ọlọ́run.
Ẹ tó bá sọ pé o fẹ́ jẹ́ ìbàsùn, kí ló ní iṣẹ́ tí mo ṣe tí mi lè tẹ̀bà fún ẹ? Má tẹ̀bà fún ẹgbà tí gàrí wà lé. Mo fẹ́ lọ gàrà sílé. Mo fẹ́ lọ gàrà sílé.
Ah! No network, no network. Tí n bá tó sọ ọ̀rọ̀ yìí nìsín, tí mo bá tó repeat ẹ̀, tó o bá gbọ́, wọ́n gbé fún ẹ báyìí, wọ́n fi kọ́ Ọlọ́run ni. Ṣé n tó ń gbìyànjú àti sọ fún mi ni wípé gbogbo bí Charles bí tí ń ṣe ni ọtí Ọlọ́run, ká má ṣe nǹkan kan fún, kọ́ máa ṣe bẹ́ẹ̀ lọ.
Ah ah, kí ló dé, kí ló lè tó báyìí tó wá di tọ́lọ́bẹ̀ dé? Ẹ kò sí wàhálà, ó bá mi lára mu.
Ọba lára mu, ọba lára mu. Kò sí wàhálà.
Ah, kí la gbé, kí la jù, kí la bá dé bí eré gele báyìí tó yọ lọ. Mi nílò fílípì mọ́ o.
Ọ̀dàrọ̀.
Òkè náà sí o, eléyìí ṣe òkè náà sí òkè Ìjẹ̀bú-Òde ni o. Tó bá ti fẹ́ kí ọyọ ọbẹ̀ nǹkan tí ń jẹ́ ọmọkùnrin ni o, torí pé ó ń jẹ́ òwú ni o, òwú ni o, ìlara ni o, ìlara ni. Ó bá yíbò jowú, ó bá yíbò jowú. Ní tèmi pẹ̀lú yẹn ni mo wá ṣe bí ní tèmi àbí kébì kóró èkó délé.
Kí ni problem ẹ náà? Kí ni gbogbo rubbish yẹn?
Níbo ló lọ? Níbo ló lọ?
Kí ló kún ẹ pẹ̀lú bí tó dà?
Nígbà yìí tó ẹ kó wa náà yàrá ẹ̀kọ́ sùn, mọ́mọ́ kò ní ti sùn náà. Kí ló wà?
Kí ló kún ẹ díà?
Kí ni ọ̀kan ẹ díà?
Mo fẹ́ wá check èèyàn ń bèrè olómi pé ń bò lọ́dà.
Òun pariwo ni ọ̀fẹ́ wá ṣẹ̀kì yẹn. Ṣé ìwọ ọmọ pẹ́ ní ẹlẹ́ni tó fẹ́ wá ṣẹ̀kì ń ti ń sùn báyìí?
Kí ló kún ẹ?
Ọkàn mi torí pé mi ní secure.
Ìwọ ni secure òṣìwọ́ ló ń ṣe kiri.
Èmi lèmi ń secure ẹ̀ náà lè mi ni.
Yes, mind yourself.
Ìwọ náà ṣọ́ra.
Mind yourself.
Ìwọ náà ṣọ́ra.
Because if you tempt me to beat you, if you tempt me to beat you, ó jẹ́ pé ó mọ̀ mí ṣá, ó mọ̀ mí.
Òun tẹ̀ka sí mi lójú. If you tend to me, tèmi náà bá nà ẹ́, ó mọ̀ mí náà, ó gbọ́rọ̀ mi, kò sí wàhálà.
Kí ni irú ẹ? Are you crazy ni?
Hold on, darling, hold on, hold on. Kí ló ṣẹlẹ̀? No, like seriously, ìgbà wo ni ẹ bẹ̀rẹ̀ sí ní ọkàn tẹ́ pé ọkàn yín wá le débi pé ẹ̀ ń já wọnú yàrá mi láì kọlẹ̀?
Ẹ̀yìn òun ni, òun ló ṣe. Ńgbà
Òun ló ṣe kí ni? So now you have the gut to jump inside my room without you knocking?
ǹgbọ́n tó ń lọ.
Nǹkan tí wọ́n sọ, àbí kò ṣí ẹ.
Now tell me, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣeun ma.
Very good.
Very good. Very good. Nígbà tí ẹ̀yìn very good.
You don't have anything to talk. Yeah, ẹ jáde kúrò ní yàrá mi.
Mo ní ńgbà tẹ́ ń bọ̀,
Ìgbà tẹ́ ń bọ̀ oṣù wọ̀ yẹn, shut your mouth because you are busy saying
àgbà tá ń bọ̀ tá a sílẹ̀.
Oh my God.
rubbish.
Ẹ gbọ́rọ̀.
All of a sudden, mo kúrò room ẹ, I was coming here, quickly wá check on you nítorí kéèyàn máa bẹ̀yìn o, òun ni ó ní òrè nínú. So I was coming. Mo ṣe débi ẹlẹ́kùn yẹn.
Mo ṣe kọ́ la gbàdé àyín jèrè kí ní ṣe wèrè.
I don't say mo ṣe.
Hey, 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 don't shout.
Ṣé òun jẹ́ security ni?
Don't shout in my room. Nígbà wo lẹ bẹ̀rẹ̀ sí wá ń check mi bóyá mo ti ń sùn àbí mi ò tí ì sùn?
Ǹgbọ́.
Ìwọ ló ń bí.
Ìwọ ni.
Èmi náà máa láti check ya.
Torí pé kí ni ìwọ ta normal.
Àyà wa kò yín, ẹ já wọnú yàrá mi láì kọlẹ̀kùn.
Ǹgbọ́ yín.
Ó yẹ bọ́ta.
Ìwọ nítorí ó jẹ́ gbalagbà ló ṣe ń lo ẹ fún ẹ.
Shut up your mouth and get out of my room now.
Yín fún mi. Nìṣó, wọ́n ní ọgọ́ta yàrá wọn.
The both of you should get out now.
Lọ, o sì ṣáájú.
I said
Wọ́n lọ ní lọ, come on move jọ.
Ọlọ́kọ̀ ẹ̀rọ ọlọ́ta ni àbí wọ́n.
get out of my room.
Jà lọ kò sí wàhálà.
Hey, you, Charles, come back.
Yes, yes.
Wèrè ìwọ ní Charles. Ìwọ ní Charles.
I just said Charles. Mi ò pè yín Mr. Ladi, ẹ jáde.
Ẹ ń tẹ́mi wò ní pé kí.
Mr. Ladi, ẹ jáde kúrò ní room.
Wo bá sáyà yọ ní wọ́n máa pè é kò tí kò ẹ́ kó jáde.
Iṣẹ́ ìjà.
Mo ní ẹ bọ́ta.
Ó ti yé mi, kò sí wàhálà.
Hey, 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 is that the way? Is that the way?
Wèrè ní ẹ̀nà òfé wọlé kọ́bọ̀dù ni.
You're such a useless man.
Get out of my room. Shut the door after you.
Get out. Look at my own cupboard.
It's okay, Charles.
I'm so sorry.
Get out of my room. Charles, lock the door behind. Thank you. So, shut up. It's okay. Jókòó báyìí.
So sack this man, madam. Hey, I should you can walk?
Yeah, let's do it.
Hey, this one is so soft, huh? What is it now? Yeah, with it. What is it? Please, I don't want problem. Mi ò fẹ́ wàhálà o. Ó ṣe ọ̀sán kùtù o.
Ẹ́.
Ó ṣe ọ̀sán kùtù náà.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ tí mo fẹ́ sọ fún ọ.
Kí ni ẹ̀?
Ṣé o ti rí, ṣé o rí etí ẹ mélòó?
Méjì ni mo ti fi ń gbọ́ ọ̀rọ̀.
Ṣé o rí ẹ̀mí ẹ̀ báyìí? Bíntín ni o.
Ẹ̀mí ta ni?
Ẹ̀mí ẹ̀ bíntín ni o.
Ó jẹ́ mi adìẹ. Tẹ́mi mi fi jẹ́ bíntín. Ó jẹ́ mi adìẹ.
Wo, ṣé o rí Sáwédé?
Ládì.
Ṣé o rí Mr. Ladi?
Ẹ kí ló ṣe?
Ó sọ pé káwa méjèèjì ká pa ẹ́.
Kì í ṣe kí ni?
Ẹ́.
Ok, Ládì sọ pé kí òun pẹ̀lú ìwọ kẹ́pẹ̀ díẹ̀ àpòpọ̀ kẹ́pẹ̀ mi.
Kí ló dé? Ṣé bíríkì ni wọ́n ń jẹ ni? Ṣé bí ṣáǹsì ń jẹ? Ṣé bíríkì lórúkọ tiẹ̀ ni?
Kí ló máa ń ṣe ìyá wẹ̀dẹ̀ wẹ̀dẹ̀? Ibo ló ti gbọ́ tí mo sọ bílíkì nínú ọ̀rọ̀ tó wà lẹ̀? Àbí wọ́n kọ́ ló sọ pé Mr. Ladi àti ìwọ pé ẹ sọ pé ẹ má pàdé àpòpọ̀ pé kẹ́ ẹ pa mí.
Ṣé mi fẹ́ pẹ̀lú àpòpọ̀ ni mo wá sọ fún wọn? A ní pé òun ló sọ pé ká pa ẹ́, èmi wá ní pé màá sọ fún ẹ lẹ́yìn. Ó ní pé ká pa ẹ́.
Ó sọ pé kẹ́ kill mi. Ìyẹn Ladi yẹn.
Nǹkan tó ń sọ ni pé ìwọ ti gba ògo wa, ògo wa ló dẹ̀ ń lò báyìí.
Ògo wèrè wọlé kó wá tẹ́lẹ̀.
Ẹ́.
Níbo lẹ ti rí ògo? Ògo wọlé kó dé? Ògo mélòó ló wà lára yín méjèèjì tí mo fẹ́ gbà? Kọ́ combine ògo yín mi ò lè rí fi ṣe kankan. Otherwise, pure water ni màá fi mú. But ẹ tí mi tí ẹ rí ògo.
Nítorí tó jẹ́ pígbà tó dé tó sọ pé ṣáǹsì lórúkọ ẹ̀, ṣáǹsì lórúkọ ẹ̀, táde ń pè é ní ṣáǹsì, tó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tí màdàmú ṣe fún wa, ìwọ olóko gbogbo ẹ̀ ló ń dá kó mọ́ra, ló fún wa ní kankan bẹ́ẹ̀.
Èmi sọ fún ẹ pé ṣáǹsì ni mi. Ṣáǹsì kan, adoration ni. Charles, Oyin Charles lórúkọ mi. And then for crying out loud, mi ò gbogbo yín lọ́wọ́ madam. Mi ò gbọ́ anything. Madam like mi ni. Ó dẹ̀ like mi. Kí ló wá kàn mí pé mo gbogbo Ládì àti mo gbogbo ìyá wìdẹ́ wàyídì?
Èmi náà sọ bẹ́ẹ̀, ṣé orí nǹkan tó sọ ní sí pé babaláwo ló ṣe kíní yẹn fún ẹ láti ìlú yín yẹn, ó yá mẹ́mi náà kájọ lọ sí ọ̀dọ̀ babaláwo yẹn kó lè ṣe fẹ́mi náà.
Ìyá wìdẹ́ wàyídì. Ìyá wìdẹ́ wàyídì. Ṣé ẹ gbádùn? Ṣé ẹ gbádùn? Now somebody will say, eh? All of a sudden you will just go straight to Z. Ibo ló ti gbọ́ kí mo sọ babaláwo? Ṣúrí, if I slap you, ìyá wìdẹ́, ìyá wìdẹ́, if I slap you now, your brain will do manual reset. Wàá bẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀rọ̀.
Hey, yes, I say so. Me sef, I say so. So your mama na Yorùbá.
Don't worry.
Kí ni? Ah, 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 ló parí ẹ̀ka tó ní pọ̀ pa.
Ìwọ ni mo fẹ́ jù sílẹ̀ o. Ìwọ ni mo fẹ́ jù sílẹ̀ o.
Ibo?
So by the time tí mo bá throw ẹ from here, sórí tó bá ti ń lọ ìsàlẹ̀, ó ì tí ì lè dé agbede ọ̀run méjì. Tí atẹ́gùn burúkú tó bá fẹ́ sí etí ẹ, tó bá fẹ́ láti bí nǹkan tó jí agbárí ẹ tó kí ń gbọ́dọ̀ dáadáa, á tún jáde from here. By the time tó bá máa fi délé, tàbá máa pick ẹ, wàá ti normal, wàá ti get network.
Ó mà ṣe o. Irú kan tó ṣe mí ṣe ìyá yín náà.
Nǹkan tó ṣe ẹ́ kò lè ṣe ìyáláyà mi. Nǹkan tó ṣe ẹ́ ara ẹ nìkan ló máa ṣe. Ó ti yé mi.
Ẹ kí ló fàjà báyìí lórí ọ̀rọ̀ tájọ sọ? Ṣé yóò ṣe ké fún ẹ? Ó tẹ̀ sọ pé mo ṣe o. Thank you o, ìyàwó èdè ẹ. Awítàwí ló òun lọ́ṣọ̀gùn lẹ̀ yìí bó bá ṣògùn lẹ̀ yìí bó ebi gbọ́ngbọ̀n jẹ̀bú lájọ́ bá ṣe ní ó sì wàhálà.
So, very interesting one. Eléyìí gangan èmi ló ṣẹlẹ̀ sí. Ọjọ́ yẹn mo tẹ̀lé mọ́mì mi. A fẹ́ ṣe nǹkan ní family wa. So àwa lọ sí Mushin, side ọ̀dọ̀ àwọn climbers ní side yẹn. Ibi ọjà this thing. I don't think it's Oyinbo.
No, just come and sit.
Very good. Àti get here o. From Daleko, Tama link up bridge. Ó wáyé náà sọ̀rọ̀ yẹn. Nobody knows what happened. Àwọn màálù tí wọ́n máa ń dá màálù yẹn. Because mummy mi kò lè stand màálù. Because so bí màálù yẹn ṣe ń bọ̀ kò tí dọ̀dọ̀ mummy mi, mummy mi ti ṣubú sílẹ̀. Ó wá ń pariwo Charles, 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 and I said, but bẹ́ẹ̀ ṣe ń pariwo náà, before I get to your side, the màálù can clear me. So ẹ jẹ́ kí màálù yẹn lọ, kò lè àwa méjèèjì ò lè jẹ́ lọ́wọ́ nípe at the same time.
At least èmi ni màá sìn yín. So ẹ stay there. But all of a sudden, luckily, màálù yẹn ó kọ̀ kọjá lára wọn, kò tiẹ̀ má ṣe orí wọn. Because orí mọ́mì mi ò ṣe orí tó ṣe kiri orí ọ̀ságẹ̀dẹ̀ lórí wọn tẹ́lẹ̀. If the màálù had mashed it, it will be dealing with something else. So mo wá lọ gbé wọn dìde pé ẹ má bínú ọ, it's a situation of things. He said ọmọ àlè ni mi, mo ní mo like ya. Kí n kékeré mi náà wá kú at the same time with you. Ṣé wọ́n sọ pé ọmọ ló máa ń sin ìyá? Ṣé ìwọ ló fẹ́ sin mí ni? Madam, very, very, very bad situation. The other one that I want to tell you is very interesting too. It happened to my father. Okay, very good.
Come, come.
Yeah.
Come close. Mm-hmm.
So that other one, very good too. So that's a fateful day. Ajede pẹ̀lú mọ́tò agbẹ́gilódò, no, kò ń ṣe agbẹ́gilódò náà, but it's close to it because mọ́tò yẹn boot ẹ̀ ti bàjẹ́. So tabasa speed, the boot will be opening itself and closing. That is the remote that we have. So my daddy drove rough to one guy. He entered his front. He thought he has. When he drove rough, he gave me a good face. Pé ìwọ mo chance here. I thought we have escaped. So that guy, all of a sudden now came to our front. And then glass wa ti wind down, oru ti bá ti wá jẹ́. No AC. Ah, ni. The guy just told my father, "Oyin ò pé sir." That is the wrong thing for any young boy to say to an elderly man. I'm supposed to get angry. Is that it?
Mm-hmm.
I did not get angry.
Why?
The guy put sir, respect there. So it is the sir that got me. And I started laughing. All of a sudden, my daddy, a very slim man, all of a sudden, he just became robust.
Kí ló ṣẹlẹ̀?
Because I was laughing, you know, I be one all of a sudden, be bread to just show me. Aye. Mo ṣe cover mouth mi títí tá fi délé. Akọ̀délé ni, "Get out of my car." He sent me away. He went inside. He told Mama Charles. He said, "Èmi kọ́ ló bí ọmọ ìfún, this one is a bastard." That kó lọ wẹ́ni tó bí fún, kó lọ gbé fún. I told my mother, "Don't mind him. He's at fault. Òun ló drive rough fún man yẹn." And the man came back and abused him, simple and short. Am I supposed to be crying that they abused my father? In a romantic way that is funny. Mo dẹ̀ rẹ́rìn. Simple and short.
You're not serious.
I'm telling you. Madam, even if this one is not funny, just laugh. Laugh it out loud.
You're funny. You're just full of.
Nǹkan tó jẹ́ kí wà mí báyìí òun lórí ọ̀rọ̀ Charles tó bá mi sọ, mo rò rò rò, mi ò ríro, torí nǹkan tó jẹ́ kí n máa rò ní pé tá a bá pa á sí, kí lè rè wá? Kò sí nǹkan tó dáa fún wa, kó lógún ṣẹ́ẹ̀tì kan, trọ́sà kan ló bá dé báyìí, kí la máa pín ní ogún ẹ̀dá wa fi sọ wípé kápá.
Ọ̀rẹ́ ṣe yé mi níyàwó ẹ̀dì n mọ̀ pé gbogbo àlọ́ àpamọ̀ tèmi ń pa láti ìgbà yìí wà ní ọ̀gẹ́ẹ̀tì ẹ̀ ráìsì ni, àmọ́ ìgbà tó ti wá gẹ̀ẹ́tì ẹ̀ ráìsì nísìn ó ṣe lábẹ́ n tí mo fi ní pé ká pa òun lélẹ̀, kì í ṣe pé torí pológun sọmọ pé ńgbà táwa hàn yín tá ti ń bá màdámù bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní màdámù ti wò sùnsùnsùnsùn lọ promise wa tó ṣèlérí fún wa wípé tó bá dijọ́ tí àwa náà bá fẹ́ gbòmìnira ara wa o, òun ó dá ilé àtọ̀nà òun, òun ó dá sí méjì, òun wá kó kan fáwa náà, àwa ní wọ́n wá lọ bẹ̀rẹ̀ ìgbésí ayé wa táwa ní ìjì yẹn tá a fìlà tá a fi lo ìdí nìyí. Ńgbà tó wá ti wá di pé òun àti ṣáàṣì wọ́n ń fẹ́ra wọn nísìn, tó ti di pé ó lóyún fún ṣáàṣì, ṣé wọ́n mọ̀ wípé gbogbo ohun tí wọ́n fẹ́ kó fún wa pátápátá ni kò ní jẹ́ tọ̀dọ̀ wa mọ́, tí ṣáàṣì ní ọ̀jẹ̀? Àmọ́ tá a bá tètè pa àwọn méjèèjì dànù, á padà claim ohun tá a fẹ́ claim, á kó á sì bá ti wá lọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Ah ah, kí ló bá dáhùn sọ pé aṣọ fáwọn tó ní pé ká máa lọ? Kí ló ní kí ló lè wà fún? Ah, kí ẹ kò yé mi ni o, kí ni nǹkan tá a ṣe fún ọ tó sọ pé àwọn máa dá àwọn méjèèjì dànù?
Ìyàwó àìdì, ìyàwó àìdì, ẹnu mi ni kò máa wò ọgbọ́n. Ṣáàṣì àti madam, nígbà tí wọ́n ti ń fẹ́ra wọn ni ní tí madam ṣe nílérí fún wa tẹ́lẹ̀ pé òun ọ̀dàlẹ́ àtọ̀nà òun sí méjì, táwa ní ìbẹ̀rẹ̀ ìgbésí ayé wa kò ní fún wa mọ́. Àmọ́ tá a bá ti pa, tá a pa wọn méjèèjì dànù, yóò jẹ́ tiwa padà. Ń tẹ̀mí sọ ni tá a fi pa Charles.
Ìyẹn ni pé ká pa.
Ká pa.
Tá a bá ti pa ní sí gbogbo kí ni ogún yóò máa jẹ.
Yóò jẹ́ tiwa nígbà tí ọ̀lẹ́bí tí ò lára.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, tá a bá sọ pé ká pa, tí wọ́n pé ìlú táwa mi báyìí, ibi báyìí ń ṣe Nàìjíríà, tó bá lọ fún wa kọ́, tó fọlọ́pàá gbé wa.
Ọlọ́run má jẹ́ kí wọ́n lọ ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀ ṣe darúgbó tó yìí kò ní dákẹ́ pẹ́nu sẹ́ẹ̀lì o.
Ní àyín n ò lè mú wa gbogbo àpàdé àlùdé tó pọ̀ Dubai làwa náà mọ̀, àní fọ̀bẹ́gun, àní yìnbọn fún, bẹ́ẹ̀ sì là ní sá wọn ládàá. Nígbà tó jẹ́ pé ìdí oúnjẹ nìwọ́ wà, ó bù májèlé, ó bù sínú oúnjẹ àwọn méjèèjì, àbí kó lu ẹ̀kú fọ̀gùn, kó lọ kó lọ kó lọ kó máa rẹ́ fún wọn díẹ̀ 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 táwọn méjèèjì ó fi kú lọ́ba tẹ́.
Ah, irú ikú wo nìyẹn? Ká gbé flying boat tábà lọ́dà sódò nǹkan, ká gbé flying boat ká lọ tí wọ́n sínú odò, táwọn bá fún àwọn lọ́dà sódò nǹkan. Èmi iṣẹ́ mi gan tó rẹ́ mi mú important o. Kí ló dé? Ah, ó mà tí sàṣọmọ yíbò. Ah, ó mà tí sàṣọmọ yíbò. Kí ló ṣẹlẹ̀?
Yàwá yìí, yàwá yìí, kì í ṣe pé a gbọ́dọ̀ lọ, ìwọ dáná fún wọn, a wà mú pọ́ìsì májèlé, bọ́jẹ́ ká lọ ẹ̀kú fọ́ọ̀gù àbí kíní Àìsáyà tá a fi ń fọ ilẹ̀ àbí eléyìí tí a fi ń fọ tọ́lẹ̀tì ni a máa bù sóúnjẹ fún wọn. Báwọn méjèèjì bá ti jẹ́ ni àá ọ̀rẹ́ fún ju, ọ̀rẹ́ fún ju.
Poison.
Tá ń dálẹ̀ lọ.
Poison.
Ẹ̀yìn.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà. Tó bá jẹ́ tó bébì lè mi dáná, owó funfun iṣẹ́ oní kò jẹ́ dáadáa, máa jẹ́ kọjá bẹ́ẹ̀ o. Ọmọ kan lè wá láti ilẹ̀ yíbò kó wá máa bọ̀ níbẹ̀ kó lóhùn ṣáǹsì o, kò lè ṣáǹsì èmi o, mi ò gbà o.
Tá a bá padà gbógun yìí tán, ọ lọ mú Wáídì wá nífẹ̀ẹ́, yóò máa bọ́ Dubai, èmi ò wá bẹ̀rẹ̀, wọ́n máa kóná bọ̀, á wá bímọ mi fúnra wa.
Ọlọ́run máa jẹ́. Kí ló fẹ́ mú mi lọ ṣe nílùú Bukaram? Kí ló fẹ́ lọ ṣe ní Bukaram? Ìlú Bukaram, èmi mi ò lè ráyè lọ.
Máa lọ, máa lọ, máa lọ.
Ṣé o ti kọ́lẹ̀ kù mí?
Eh. All right, no problem. So má worry, máa wo nǹkan tí mo bá lè ṣe.
Kò ṣe farawé. What you see sometimes may be deceiving. Oh.
I'll call you on video, don't worry, I promise. Okay.
Lọ́wọ́ wá kí n bá ẹ lọ, ẹ̀rín sí mi kí n mú ẹ lọ farawé o. Ojú mi ó dojú ẹ o, tí n bá rí ẹ mi ò lè ṣàlàyé o.
So bí mo ṣe ṣe kìíní ya, then full load, full load ni mọ́tò tí mo wọ̀. Then ọjọ́ yẹn kódà mo tún wọ, mo wọ coat, mo gbé one diary dání.
Uh-huh.
So all of a sudden, beans ni mo jẹ kúrò ńlẹ̀, ẹ̀wà alágbàdo àdàlú. So ìgbà tí mo wọ ní mọ́tò, then all of a sudden my stomach, they started rumbling, they're doing rumble sack. Madam, ọ̀rọ̀ burúkú, bad day devil drink water. So ẹ̀wà alágbàdo ni mo jẹ, àdàlú ni mo jẹ kúrò ńlẹ̀ in the morning. Kódà mo mix ẹ pẹ̀lú gàrí, mi mọ̀ kó má disturb stomach mi. Stomach mi bá bẹ̀rẹ̀ sí kọrin rumble sack, rumble sack, ìgbùgbùtù gbùgbùtù. Hey! Mo ní mo dáràn nínú okùn mi lọ́ọ́ tí ń ṣe DJ. Kíní yẹn kọ̀ wá ní iṣó, but mo ti wá wò pé inside this bus, ṣé màá sọ pé kí driver kó park pé mo fẹ́ yẹ̀ sóni, which is not possible. Full load.
So kí ló wá ṣe?
Front okun, back okun, middle ni mo jókòó. Mo bá rọra mú ìdí, mo ṣe òkè, ló bá ń gbọ́ ṣí di òkè. Bí mo ṣe é ṣí, mo rò pé fúlẹ́ ló máa bá jáde, something that will not sound like a pistol. Irọ́ o, bó ṣe jẹ́ AK-47 àfi gbòòrò. The money títí sóyẹ bọ́ọ̀lẹ̀. Hey! All the, including the driver, everybody kò dojú bò mí ni. The lady beside me ó lọ ń shift. Bó ṣe shift, mo kàn lójú ẹ̀ ni mo you know the mess. Ṣé wo kì í sọ tó ń sọ fún mi? Madam, bá dé fún drink water. Bó ṣe wá sound, ó tún wá jẹ́ ìṣó burúkú tó ń rùn. Everybody bẹ̀rẹ̀ sí mú èpè lẹ̀. Èpè tí mi ò lè boycott. Èèyàn kan ní olórí burúkú, olórí burúkú aṣọ rẹ̀. Èmi náà ní ẹ ṣé o, mo dúpẹ́ o, compliment of the season o. Because there's nothing I can do. Ní ìdí bus stop mi tí mo fi bọ́ọ̀lẹ̀. Bí driver ṣe sọ pé ìyá náà wòrò, mo ní ó wà, ibẹ̀ kan ni mo ń lọ. Mo tún wá bọ́ọ̀lẹ̀, mọ́tò yẹn ò start on time. Mo wá dàbí idiot under the tree with my coat.
Just help me.
Kí n help with a hand. So even another story tí mo tún ní, story this man ni àfíìsì ọwọ́. So that day fúnra rẹ̀ ló pè mí o, mi ò bẹ̀ ṣẹ́ o. Lókè ní Charles, Charles, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ o.
Mo fẹ́ sọ story kan fún ẹ. Ah, mo ní ó ti dá story teller jẹ́ pàlọ́ fún mi kí n gbọ́. Ló bẹ́ ní ọjọ́ kan òun sùn sórí bẹ́ǹchì. Then orúnkún òun bẹ̀rẹ̀ sí lálàá. All of a sudden, ó dẹ̀ yí látòrí bẹ́ǹchì, ó dẹ̀ já sí gọ́tà. Ìwọ tó já sínú gọ́tà, ṣé lákàyè kò gbọ́dọ̀ sọ fẹ́ kó dìde? He slept there. Next morning, tó ń wá bọ̀dá àfíìsì kiri lọ́lọ́ rí wọn nínú gọ́tà. Ìgbà tó tún máa jí wọn, wọ́n ní bẹ́ẹ̀dì mi. Mo ní wèrè nìyí, bẹ́ẹ̀dì yẹn kọ́, sófà ní inú gọ́tà lẹ́sùn mọ́jú ẹ tí mú mi gọ́tà yìí ó. Ìtọ̀ tẹ́mi ìtọ̀ láàárọ̀ orí wọn lọ́dọ̀ sí. Ọlọ́run nìkan ló ṣọ́ wọn. Sorry, madam.
Don't kill me, Charles.
N bá yín mú omi.
I'm fine.
Your hand very soft. Very soft.
Just press.
Kí mo sọ fún ẹ?
Ṣé ibi èmi àbí ó ṣe bí àyín láàárọ̀ yìí? Research ṣé bí kò mọ̀ bó ṣe bí àyín láàárọ̀ yìí?
Mo gbọ́ kọjọ òun ló wá pè mí àbí mi lè mú wá pè wọ́n. Ṣé sáàsì ló pè mí wá bí àbí mi lè mú rí wọn tí mo
Kò sí wàhálà, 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 kò sí wàhálà.
ṣe wàá máa ń lò báyìí? Kí mo sọ fún ẹ? Èmi wà bẹ́ẹ̀.
Yay! Kí ló dá mi? Yay, yay, my God.
Ẹ wà bẹ́ẹ̀.
Yay, Jesus.
Hey,
Ẹ̀ka
what's that?
àwa ni
Nkorí ẹ̀kọ́ tó di ní iṣẹ́ lápáta
àrá ló sọpa ẹ lórí burúkú.
Oh, let's go.
Ilẹ̀ tí mo wọ̀ bọ̀ kò lè yẹ.
Ilẹ̀ tí mọ́ o, kò ní yẹ o. Ilẹ̀ tí mọ́ o, kò ní yẹ.
Ṣé bí àìbáwọ́ lágbàgbé sùn sí rẹ̀?
Ilẹ̀ tí mọ́, ilẹ̀ tí mọ́.
Oh, Charles. Ah, Charles, you're still here.
Ilẹ̀ tí mọ́.
Well, I don't even know. Èmi gan mọ̀ pẹ̀tù gbé mi lọ here. I think ó jẹ́ pé ìrìtà ṣe.
Don't worry, just get up and go. Just leave.
Ó lè mọ, kò ní yẹ o.
And then, báwo lẹ méjèèjì ṣe wọ bíbá yìí?
Ó fẹ́ clean ní ọ̀dọ̀ yín, wọ́n wá rí wípé ibi ò kò lè dá kíní ìbáàfù yìí gbé kí wọ́n á bóun sùn lèmi fi tẹ̀lé wọn náà yìí.
Ẹ̀ẹ́dẹ̀ kanlẹ̀kùn.
Nǹkan mọ̀ ńgbà tóun jóbin, àmọ́ ńgbà tóun ti sọ pé ẹ̀yin méjèèjì bora ni ò lèmi fi wọlé.
Okay, it's fine, it's fine.
Yes, ma'am.
Just go. And get me a cup of tea, please.
Ah, ṣáàsì, ṣáàsì, ṣáàsì!
Charles, come along to you.
Kò ní yẹ o, ilẹ̀ tí mọ́ o, kò ní yẹ o, ilẹ̀ tí mọ́ o.
Ìyá Wẹ́dì. Ó jẹ́ sọ pé bí mo sweet.
Ṣé mi lọ bẹ̀rẹ̀ lẹ́sibí tó wà lọ́wọ́ ẹ̀ gbé kí ló dé?
Ó tún pé. Wọ́n lọ ṣe gbogbo tó fẹ́ ṣe, wọ́n láwọn ṣe.
Just get me a cup of tea.
Tí.
Wọ́n náà sick.
Ah.
Madam,
Hmm?
ṣé o máa ń ní ìdá kúkọ̀?
I'll call you. Màá tún pè ẹ́ later. Ṣùgbọ́n. A cup of tea. I need a cup of tea.
Kò sí láti ilé mọ́.
Oh, ṣé etí ń dùn yín? Ẹ láàárọ̀ kùtùkùtù ẹ tí lè gbọ́. Mr. Ladi, a cup of tea, please.
Tea, tea, a cup, tea, tea, tea.
Tí tí ó omi ìmọ̀ ìwúrò
Oh. Just get out of my room!
Tea.
Oh.
Madam! Madam! Kí ni ẹ? Ẹ? Kí ló ṣẹlẹ̀? Ta ló bá yín lẹ́yìn? Ta ni ẹ?
Ah.
Ládi.
Òkú, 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 òkú,
Òkú kìíní.
òkú.
Ta ló kú?
Ah.
Ta ló kú?
Ah.
Anyway, nǹkan tí mo wá rí ẹ fún òpọ̀. I am just here torí mo fẹ́ wádìí òfin tó tó. Láwọn mi dẹ̀ ní bàtà ń ké ní òtún fẹ̀. So, mo fẹ́ mọ̀ now for good reason. Kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Tí wọ́n fi rò pé pípa ní pípa kó pa mí ní èrè ẹ. Because ìyá Àwẹ̀dẹ has come to me, ó dẹ̀ ti jẹ́wọ́ fún mi that ẹ̀yin méjèèjì lẹ́jọ́ fẹ́ pàdé àpòpọ̀ kẹ́ ẹ pa mí. But mo rò nínú agbẹ́rí mi, kí ni mo lè ṣe fún Lado Ladi tó fi máa wá wọ̀ pé kóun pa mí ní èrè ẹ̀?
That is what I came to ask you in peace yo. Mi ò bá ti jà wá. But tó bá gbígbó lọ, mo mọ nǹkan tí mo lè fojú ẹ rí. But explain yourself.
Charles. Charles.
Kí ni?
Ó tọ́ mo fẹ́ pa ọ́.
O fẹ́ pa ta ni?
Ìwọ.
O fẹ́ pa ẹran? Ṣé mo ju ẹran tó fẹ́ pa? Hey, mo máa dáràn o. Ṣebí Yorùbá ni ẹ́? Àbí Yorùbá kọ́ ni ẹ́, Ládì? Ah, ẹ̀yin Yorùbá náà lẹ́ sọ̀rọ̀ lẹ́pẹ̀wé síbẹ̀ náà. Yorùbá ló sọ pé ìgbà ni wọ́n kì í ìgbà náà máa ń pa wọn kì í pa àwọ̀.
Tí wọ́n bá wá jẹ́ gbani, tó bá tán jẹ́ àwọ̀ méjèèjì ni wọ́n pa.
Ó tún rẹ́ ẹja. Ó tún rẹ́ ẹja.
Mi tanra mi ajá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀ pé mi ò tanra mi ajá, ìwọ gẹ́gẹ́ ni mo fẹ́ rẹ́ jẹ.
Ok.
Ẹ dákun náà, ẹ ṣé èèyàn lè dènà ọdún kan kọ́kẹ́ máa tẹ́ báṣubàṣu? Ó wọ odò, ọwọ́ abá erin bẹ̀ tó kú bẹ̀. Ẹ dákun, ṣé omi ló rò pé erin mu kú ni tó fi mú àdá tó máa ké tó bẹ̀rẹ̀ sí ní ṣá tó fẹ́ máa kó bàbá ṣe ẹ̀rìn lọ?
Tani odò náà dà? Àti erin wo ló wà nínú odò?
Ọ̀kàrẹ̀ láyé. Ṣé ìwọ mọ̀ wípé ọ̀gá tí wọ́n mú tó fún lówó tẹ́ bẹ̀rẹ̀ sí ní wọ yàrá ara yín, tẹ́ bẹ̀rẹ̀ sí ní fẹ́ra yín ni, èmi àti ẹ̀ àtijọ́ ṣèlérí fúnra wa pé á fẹ́ra wa sọ̀kò ara wa dalẹ̀, kí wọ́n tó wá dé tó ranjú mọ́ gbogbo nǹkan tó ní kó lè jẹ́ tiẹ̀. Ìwọ ọmọ ìbò àjòkúta má mú mi, ẹ já wèrè lọ́mọ gan ni o. Ayé yín bàjẹ́ nítorí owó, kò sí ní tẹ́lẹ̀ ṣe o.
Wèrè ni ẹ.
Ní bàbá ẹ.
Wèrè gidi ni ẹ.
Ní ìyá ẹ wèrè oníhòòhò tiẹ̀.
Wèrè aláṣọ. Mo rò kò rí ẹ pé tẹ́lẹ̀ ni o, bó ṣe dàgbà tó yìí. O ò ní sense kankan. Jẹ́ kí n bi ẹ́ ní ìbéèrè tó jọjú.
Jọ.
Jọ torí Ọlọ́run, madam tó sọ pé ìwọ ló fẹ́ fẹ́ yẹn. Ó toast ẹ, àbó toast ẹ?
Ẹ.
Ó ṣe wedding pẹ̀lú ẹ, ẹjọ́ gbéra yín lọ sí orí ọ̀tà. Àbó sọ pé "I do" to you, ìwọ náà sọ "I do"? Ring tó fún ẹ dà bí ring tó fún dà?
Ń datọ̀.
Sórí pé ò ní làákàyè.
Bàbá ẹ ti.
Èèyàn mú mi wá tíbi. Kí ó help mi. All of a sudden, ó bẹ̀rẹ̀ sí sùsì ọ̀rọ̀. Oyún wo ló fún? Ó jẹ́ bẹ̀rẹ̀ sí jẹun dáadáa. Kó dẹ̀ máa lògùn ẹ. Mo rò pé ó gbádùn ni. Sórí mo kàn ní kí wọ́n ọ̀dọ̀ ẹ ní. Next time, tírú news yẹn bá tún dé ọ̀dọ̀ mi, pé ìwọ sọ pé o tún máa pa àwọ̀ mi, nítorí ìgbà ni wọn kì í, ìgbà ló máa ń pa wọn kì í pa àwọ̀.
Méjèèjì ni wọ́n pa.
Tó sọ pé wọ́n máa pa àwọ̀ mi, nǹkan tí máa fojú ẹ rí, wàá kàn dín inú yọ̀.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Èmi ọ̀dà sọ wá rí eléyìí tó gbọ́ ni àgbọ́mọ ẹ náà ni. Ọ lè tọ́ gbọ́ ọmọ torí tó bá padà gbọ́ pé wọ́n tàn pa báyìí, ọ lajú sálùkì àmọ̀ ni.
Try it. Try it. Ẹni tó bá kọ́kọ́ lọ àlùkìyámọ̀ yẹn nínú èmi àti ẹ̀ kájọ́ mọ́.
Ọ tiẹ̀ tún nílò àlùkìyámọ̀ dàrẹ́tì.
Kí ló máa lọ?
Iná ni.
Èmi àti ẹ.
Ìwọ nìkan.
Ìwọ ló máa ṣíwájú.
Ìwọ ló ń lọ.
Màá jẹ́wọ́ fún ẹ bí mo ṣe jẹ́.
Ọ̀dà wo.
Màá jẹ́wọ́ fún ẹ bí mo ṣe jẹ́.
Lọ bá àwọn Abakaliki.
Jẹ́ kí n sọ fún ẹ nǹkan tí yóò mọ̀, jẹ́ kó yí ẹ.
Ẹ ọ̀yá sọ.
Sórí ẹ̀sùn gbọ́gọ̀rí lórúkọ àgọ̀rí ọ. Ààrẹ méjìdì ló báyìí, òun ló ń ṣe owó ẹ̀ bá ọ̀nà. Òun ló dífá fún olú lọ́wọ́ tó ṣe wọ́n bíbí inú àgbọ̀nmẹ̀rẹ̀gún. I'm telling you, òun ló dífá fún tó fi sọ pé ọ̀wọ̀ lọ́nà, ẹ jẹ́ kí mi ọmọ ọlọ́nà kan lọ. Ọ̀wọ̀ lọ́nà tèmi torí ìwọ ní ọ̀nà ẹ kò kì í ṣe ọ̀wọ̀.
Wo ẹ Àkúrẹ́, wọ́n ti change gbogbo àwọn tó ń sọ nínú ọ̀fọ̀.
Ibo ló ti change wọn?
Wọ́n ti change ẹ.
Ibo ló ti change wọn?
Àrá o, olókòso àyà náà gbọ́nà gẹ́gẹ́gẹ́ ní sáwọn ọlọ́dẹ ògbóni òdùkú nágàdẹ ní sáwọn ọlọ́dẹ ògbóni wọ́n bá ti ń lọ ní ìsín iná ju ọkọ̀ kọlẹ̀ tùkẹ́tù kọlọ̀.
Okay. Wèrè ni ẹ, máa jẹ́ kí ó mọ̀ pé iye mo pin ló ń porúkọ ikú, iye mo jì lórúkọ àrùn.
Ọ̀dà ní.
Máa kọ́kọ́ gbé àrùn kọ ẹ nítorí kíkú support ẹ.
Èmi ò wá gbé àgbà náà àtàdé èrè àtàdé ìbáwọ̀ gbé bẹ́ẹ̀ mọ́ sọ fún ọ.
Idiot. Idiot. Idiot.
Ọ̀dà ńgbà tó rún mi là ń bọ̀ ń bọ̀ lóyà sí wọ wèrè.
Ọ̀run mi lọ́wọ́ òṣì wọn.
Ọdún mi là lọ sí ìbéèrè.
Ok, talent tó kọ́kọ́ já ìwé.
Èmi ni.
Talent tó kọ́kọ́ wá ọgbọ̀n.
Èmi náà ni.
Olórí burúkú Ládì ló kọ́kọ́ já ìwé.
Bẹ́ẹ̀ ni.
O ti mad.
Ìyá ẹ̀ máa di olórí burúkú.
Ládì, Ládì, kí ló dé tó dúró dásìkò rẹ̀? Gbogbo nǹkan lásìkò àti ìgbà wà fún. Èyí tó fẹ́ dẹ́mi ọmọlàkejì rẹ̀ légbodò. Ó bá dúró dásìkò rẹ̀, kóhun tó ń béèrè fún lè tẹ̀ ẹ́ lọ́wọ́. Má ṣe pààyàn, má ṣe pẹ́nikẹ́ni o, má ṣe pẹ́nikẹ́ni o.
Labari ìyàwó kọ̀yálé.
Ta ló wà ń bẹ̀?
Nílé bá dàrú.
Mo ti gbọ́.
Ilé tó tòrò mínímíní iye.
Ó wèrè dànù tí ń bọ̀.
Yeah, babe. Unfailingly tomorrow, I'll see you tomorrow by God's grace.
Lọ̀rọ̀ bá tán, labari ìyàwó kọ̀yálé.
I'll be having stopover in Amsterdam around 2 p.m. in the afternoon, so I should be in Dubai by 10:45 p.m.
Nílé bá dàrú. Ilé tó tòrò bíníbíní
in the night. Immediately I land, we're going to talk about it. Don't worry. You have nothing to worry about. I miss you so much, okay?
ìkùnsínú dé. Bàtàrí ìyàwó kọ̀yálé. Ilé wa dàrú. Ilé tó tòrò bíníbíní.
Wait up.
Máa gbèsè ní kankan. Even though Yorùbá song sọ pé ẹ̀rọ mi àgbẹ̀sẹ̀ o, ọkọ ìyàwó wọlé, ẹ̀rọ mi àgbẹ̀sẹ̀ o, alárédè ó wọlé dé.
Láìsí òkúta ń bẹ lọ́nà, orin òkúta ń bẹ lọ́nà lọ́fẹ́ kọ lọ́kọ̀ tí ní òkúta ń bẹ lọ́nà, rọ̀rá mi àgbẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan,
Ẹ jókòó, madam. Òkúta nìkan ni.
rọ̀rá mi àgbẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan.
Well done, jàre. Ó ti tó jàre. Kò jẹ́ pé ó lọ jẹ́ ló sinmi náà, ó lọ.
Èmi ni mo ní kí gbogbo yín wá pé mo máa ní ìdá tí bá yín sọ̀rọ̀. Ìyá Wáìdì, Mr. Ladi. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí Charles ṣe fún yín náà tẹ́ fi fẹ́ pa?
Hey, thank you, madam. Thank you. Wọ́n ní kó ẹjọ́ tí.
Sharon, Charles, calm down. Tẹ́ bá feel pé mi ò gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé yìí àbí mi ò mọ nǹkan kan, irọ́ ni mo pa o. Gbogbo nǹkan tẹ́ ń sọ lẹ́yìn tẹ́ ń ṣe pátápátá ni mo mọ̀. Àti gbogbo bá ṣe rò pé èmi àti Charles ń fẹ́ra wa. Gbogbo yẹn náà ni mo mọ̀. Gbogbo bá ṣe maltreat ọmọ ọlọ́mọ pátápátá ni mo mọ̀. Àti gbogbo bá ṣe rò pé oyún inú mi yìí náà wípé Charles ló ní. Gbogbo ẹ̀ pátápátá náà ni mo gbọ́. Mo kàn rò wípé ọjọ́ ọ̀rọ̀ ò tíì tó ni. Tọ́jọ́ ọ̀rọ̀ bá tó, ọ̀rọ̀ á sọ ara ẹ̀.
Hey, thank you, madam. Thank you.
Bẹ́ẹ̀ ni mà. Anyway, mo mọ̀ pé ó ti pẹ́ tẹ́ tí ń ṣe. Lọ́jọ́ kìíní àná, mo rántí pé ẹ̀yin bí mi. Ẹ dìídì béèrè lọ́rùn pé ọ̀rọ̀ ń kọ́ ń kọ́. Anyway, there's someone at the door. Get to the door. Get the door.
Come on, go and check the door, jàre.
Àgbà tó kó bá rẹ̀. Ọ́fíìsà ti dé. Àwọn EFCC ló dé. EFCC ló dé.
Oh, sorry.
Àwọn EFCC ló dé. Ṣọ́ọ̀ṣà.
It's fine.
EFCC kọ́ flaplapla òṣì lẹ́ ń ṣe. Òṣì lẹ́ ń ṣe tẹ́ ẹ bá mọ̀.
Ṣètò ẹ wo ọ́fíìsà òun rèé.
Òṣì mú yín láṣọ ọ́fíìsì ta ní owó rẹ̀. Tí bá fẹ́ kulẹ̀ owó fún ẹ ní ìgbanú no network. Tí eyín bá kulẹ̀ inú ẹ kó pè mí bastard. Ó dà kúrò mọ̀ mí.
Níwájú ọ́fíìsà. Ẹ wo ọ́fíìsà, ẹ get arrest. Ẹ get arrested.
Wọ́n erect yẹ.
Mr. Ladi, mo rántí pé ẹ bi mí the other time pé ẹ mọ̀ bóyá mo lọ́kọ àbí nǹkan kan. But mo sọ fún yín pé Charles kọ́ ló lóyún inú mi.
Okay, thank you.
Ṣé rántí ọjọ́ kìíní àná tẹ́yìn méjèèjì gbọ̀n wọnú yàrá mi tẹ́ já wọnú room mi tí mo wà lórí fóònù?
I remember.
Àbẹ́ ẹ̀ rántí?
Mo rántí.
Ọkọ mi ni mo bá sọ̀rọ̀ lórí fóònù lọ́jọ́ yẹn. Ọkọ mi náà dẹ̀ ni.
Thank you. Thank you, madam. Ìbàjẹ́ ènìyàn ṣótọ́. Láàdì. Ọkọ madam nìyẹn. Èwo ló máa lò? Ọ̀fọ̀ àbí àdá lọ́pàá wọn. Ọkọ madam náà ṣe bó fẹ́ pàmí tó rẹ̀? Tó rò pé mi ni mo fẹ́ madam now go and kill him. Kí mi.
Mr. Charles, Mr. Charles. Mo really ní much láti sọ. She has told me a lot about you guys and kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí tí mi mọ̀ pa ẹ̀. Planning àti sweetheart mi kò tí change for anybody and she got nothing but 100% love for all of you and for you, madam, kò sí EFCC kankan bí kan, so ẹ̀yin náà nǹkan tó promise kò máa ṣe fún yín òun ló sì máa ṣe fún yín. Mr. Charles, thank you for being there and thank you for everything. Mr. Ladi, ẹ̀yin náà, I have nothing to say but to thank you as well. At least without you guys, there won't be smile on our face, and it's very, very important.
Darling, don't stress yourself too much. I can help it.
All right.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orí ẹ̀yin, Mrs. Waide, ìyá Waide. Ṣé rántí ilé tèmi àti yín jọ dé the other time yẹn?
Mo ń gbọ́rọ̀ yín.
Okay. Ẹ lọ bá òyìnbó tarí lọ́jọ́ yẹn, ẹ mọ̀ pé mo ní pé máa rán yín padà wá sọ́dọ̀ ẹ̀. Ó máa fún yín ní key kan. Tó bá ti fún yín ní kọ́kọ́rọ́ ilé yẹn, ẹ máa mú lọ. Mo fún yín address, á fún yín ní gbogbo information pẹ̀lú key yẹn. Then mo fún yín, ẹ fi ṣe nǹkan tó bá ti wù yín.
Ṣètò àgbà tó kó bá rẹ̀ wọ́n ní kí ló bẹ́ẹ̀ kẹ́rù ẹ̀ kó Lé o, wọ́n ní kí ló bẹ kẹ́rù ẹ̀ kó bá kọ́lé o, ọgbà tó fẹ́ ló kọ́ bá rẹ̀ o.
Ìyá wa ìdì, ìyá wèdè, tí mo bá mú èkùlé ọwọ́, tí bá sún ẹnu ẹ, never in your life, wọ́n máa lọ òkú ẹ, wọ́n máa lọ gbà mọ́ mi lọ́wọ́ ni. Ibo ló ti gbọ́ tọ́sọ pé kò lọ kó ẹrù mi?
Èmi náà mo sì ẹ̀ débi, màá dẹ̀ tún sí ẹ̀ padà. Èmi ni mo kọ́ ẹ bá ṣe wọ lift débi, màá tún mú ẹ̀ṣọ́.
Ìwọ mọ bó ṣe wọ lift.
Níwájú ọ̀gá, officer, I get arrested.
Wọ́n á get ẹ arrested. Tó bá jẹ́ bí èpè, wọ́n á get ẹ arrested.
Madam, kò ń ṣe nǹkan tó ń sọ fún yín nìyẹn. Can you please try and explain to her because I don't get it?
I'll get back to her later.
Okay.
I'm used to it.
You see.
Anyway, Mr. Ladi.
Yes, ma'am.
Kí ló ń pẹ́ ń gbé ṣọ́ọ̀lù ẹnu?
Yes, ma.
Ṣé rántí general manager mi, like
General.
GM office mi?
Mo mọ general, mo mọ general.
Okay. Ẹ máa lọ bá. A fún yín ní envelope kan. Nínú envelope yẹn, àwọn documents kọ̀ọ̀kan wà ńbẹ̀ pẹ̀lú kọ́kọ́rọ́ àti àwọn addresses kan. So by the time you get yourself to the address, ilé tó wà ńbẹ̀ mo fún yín. Everything tó bá wà nínú envelope yẹn, ẹ kàn ṣá á ṣàlàyé fún yín. Mo fún yín, ó ti di tiyín láti ẹ̀yìn.
Ṣé kọ́kọ́rọ́ mọ́ṣúárì?
Bí wọ́n náà ṣe báwọn lọ sọ̀rọ̀ yẹn tó ń bí mi. Nǹkan tó ṣàlàyé fún ẹni pé wọ́n máa fún ẹ envelope. Oye, inside the envelope, ticket ya, then key, then address to ticket yẹn, òun ló máa fi deport ara ẹ lọlé. Then the key, then address yẹn wọ́n tó máa dé sí, gbogbo ẹ̀ lọ ló sún wà ní envelope.
Ah! Mo sọ, ìgbà tí ń bọ̀ Dubai wọ́n sì mí ni. Wọ́n ti ní ti má bọ̀ Ghana must go ní.
Ṣé mo sọ pé ọmọ ẹni tó kọ́kọ́ jáwé àti ẹni tó kọ́kọ́ wá gbò. So wọn àwa Ọ̀rúnmìlà ni.
Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ni kò ń ṣèmi, kò ń ṣèmi.
Ó dẹ̀ sìn ẹ́ débi. Tó fi deport ẹ.
Wọ́n ní kí ló fẹ́ kún, kí ló fẹ́ kún? Ẹ wọ́n ní kí ló fẹ́ kún?
Idiot.
Ẹ̀gbọ́n, ṣé deport ni lóòótọ́?
Anyway, my very own Charles.
Hey, madam, well.
Ẹnu rẹ̀ bí ẹnu ọ̀sìn, ẹnu tiẹ̀ ni.
Ẹnu tẹ́ nìyẹn.
Anyway, èmi àti ọkọ mi ti decide láti relocate padà lọ sí America. As you can see, you can see for yourself that I'm quite heavy.
Ìran sọ,
Wọ́n sọ pé as in onye bẹ́bí ó wẹ̀ nínú wọn, ó ti tó bí da ọmọ onye relocation okú òhìà ìlú Amẹ́ríkà olóbi ọmọ then stay there.
náà tún sọ. Ha! Ha!
So mo máa fi apartment yìí lẹ̀ fún ẹ kó máa mú lọ,
Me.
kó fi ṣe nǹkan tó bá fẹ́ fi ṣe. O lè fi rent kó máa gbowó lórí ẹ̀. Yín náà lè fi tí yín náà rent tó bá wù yín kẹ́ gbowó lórí ẹ̀ mọ̀ kẹ́ fi sustain ara yín. Kẹ́ you can make money from it, start up a new life and be fine. On behalf of myself and my husband, àti yọ̀ǹda gbogbo ẹ̀ fún yín.
Exactly.
Èmi nìkan tán. Èmi ọmọ, èmi ọ̀kan ṣoṣo ọmọ. Gbogbo mi ló fún mi o.
Ẹ̀wọ̀n ọdún mélòó? Ẹ̀wọ̀n ọdún mélòó?
Níta ló ń lọ.
Ló sọ́kọ́ fún ẹ.
Wèrè ní nínú network. Ìyáwó dẹ. Ibo ló ti gbọ́ ẹ̀wọ̀n? Ok, nǹkan tí mo ní mo máa ṣe fún yín, mo máa padà ṣe. Máa ju ẹ from 68th floor láwàá yìí. Tí mo bá ju ẹ sísàlẹ̀, ìgbà tí atẹ́gùn ibú tó bá fẹ́ lù ẹ ní etí, nǹkan tó di ẹ nínú ọpọlọ á jáde the other side. By the time tó bá máa land nísàlẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀rọ̀.
Níwájú ọ̀tá, ọ̀gá ṣe bẹ́ẹ̀ tún gbọ́, ó lé gúngún ní àwọn ọmọdé mi kiri, bó ṣe lérí sí mi kiri, bí wọ́n ṣe egún.
Àmúdárò ṣé
That's how they make me laugh every time.
Ìyàwó Ẹ̀dì, ìyàwó Ẹ̀dì, ọ̀gá ní ilé tó wà ní ìhàyín ní Dubai, wọ́n fún wọn ní kọ́kọ́rọ́ ẹyọ kan, wọ́n fẹ́ mi náà lẹ́yọ kan bẹ̀.
Ilé.
Ẹ kánúgbẹ́
wọ́n lè fún èmi ibi, so ẹ̀yin lè máa kó ẹrù kúrò here. Ibi ni èmi wà.
ẹ wo, ẹ ṣeun, ẹ wo,
Ọ̀gá, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wo ọ̀gá, ẹ wo ọ̀gá, ẹ wo
Madam, thank you.
ká
ẹ ti rúre, ẹ sọ̀rọ̀ ìrọ̀lẹ́
Please.
káyọ̀ lẹ́gbọ̀n jẹ́rí oyún tó wà
lágbára ẹlẹ́dàá mi.
Please, please package your song to sing it in church.
ní mẹ́ta lẹ́bìbí, ìkí ọjọ́ mi, ìkí ọjà dìtì, ìkí ọjọ́ èrè tó wà lẹ́yìn yìí náà.
No, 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 not at all, not at all. No, no, ẹ má worry.
No, no.
Ẹ jẹ́ kó jèmi àti ẹ fi yẹn lẹ̀.
Ẹ̀fẹ́
Ọkọ mi lọmọ mi máa jẹ́.
Ẹ jẹ́ kó jèmi àti ẹ.
Agbára ẹlẹ́dàá mi.
Please. Madam, madam, please, there is no time. You people need to pack your loads. This place belongs to me now.
Ọmọ Ìgbò, ayé yìí máa ta lẹ́nu sí tó gbógun, lẹ́nu sí tó gbógun, lẹ́nu sí.
Ìjáfara léwu, ìjáfara léwu. Báàkì ló gbé débi, go and carry it. Akolo gbé débi, go and carry it.
Ọ̀rẹ́ mi, kò sí jà mọ́, kò sí jà mọ́, kò sí jà mọ́.
Kò sí ìjà mọ́, kò sí ìjà mọ́.
Baraka. Ọpẹ́yẹmí Wàsílà.
Tápálẹ̀ ní bàlá bí ọ̀lẹ ilé ayé o, a kò ṣe farawé. What you see sometimes may be deceiving, no. Yíyẹ tó yẹ̀yẹ́ lé ó ń bọ̀ wá yá dàpà. Gbọ́wọ́ wá Kí n bá ẹ lọ,